Sí nílùú Ìjẹ̀bú-Òde. Ẹni gànú sí ṣóhun ló máa rọ́pẹ́ dá o, ṣóhun ló máa rọ́pẹ́ dá. Ẹni gànú sí ṣóhun ló máa rọ́pẹ́ dá o, ṣóhun ló máa rọ́pẹ́ dá. Ẹni gànú sí ṣóhun ló máa rọ́pẹ́ dá o, ṣóhun ló máa rọ́pẹ́ dá. Pé wọ́n gànú sí kí wọ́n náà rọ́pẹ́ dá. Kí wọ́n náà rọ́pẹ́ dá. Kí wọ́n náà rọ́pẹ́ dá. Wọ́n gànú sí kí wọ́n náà rọ́pẹ́ dá. Wọ́n gànú sí àní nílùú jẹ́ jọ́mọ̀. Àlùjọ inú ẹ̀ ó pọ̀. Ó sáwọn tí mò ń sọ. Ìwọ náà ó sáwọn tí mò ń sọ. Ṣé wọn náà bá mi ní jẹ́ òde?
Orí bíbẹ́ ń kọ́ lóògùn orí fífọ́. Ìrìn àjò tí ń lọ nígboro ganu sí, gàyà sí, gàdí sí, gètè sí. Kò sẹ́ni tí ó gbọ́ slang yẹn tá à ní rí pé slang yẹn ní weight. Àmọ́ ẹjọ́ ẹ dákun, orí bíbọ́ kọ́ lóògùn orí fífọ́. No, wàláì. Ẹ kì mọ sọ bí láìfù mi kíní kejì. Mo ló lé nílò àlejò díẹ̀ rù. Bá a bá bẹ́ràn wí ká bẹ́ràn wí. Alhaji K1 the Ultimate. Mo sọ fáwọn kan, mo ní inú ìbànújẹ́ ló wà. Àwọn kan ní òsì inú ìbànújẹ́. Mo ní à ó mọ pàtàkì tí jẹ́ ìyá ni. Kí K1 the Ultimate kọ́ lọ sí prógámù Alhaji wa Suleiman Farouk Mufti Diyari níjọ́ tí ìyá wọn kú, ìyẹn ò sọ pé kò sínú ìbànújẹ́. No. Ọ̀rọ̀ tó wá ṣẹlẹ̀ tó kálukú ń gbà bí gbọ́ tí mo rọ gbogbo àwọn àfa pátá tèmi náà wà nínú yín. Ẹjọ́ orí bíbẹ́ kọ́ lóògùn orí fífọ́, ẹ̀pẹ́ yìí ti pọ̀ jù. Ẹjọ́ mo rọ̀ yín, ẹ jẹ́ ká ṣe sùúrù. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣe sùúrù, ẹ jẹ́ ká ṣe sùúrù. Ẹ jẹ́ ká wo tí Al-Qur'ani kọ́ wa pé ìsìbìrú wàsọ́bìrú wàrọ́bìtú wàtàkùláà. Èyí tó pọ̀ jù táwọn àfa akẹ́dálẹ̀ náà pọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àfa mi àtòdé tí wọ́n ti pè é, àtẹ̀dé tí wọ́n ti pè é, wọ́n sá ganu ni. Alájà àdéhùn màsà èdè tẹ́ pé wọ́n da ganu ganu. Sẹ́mọ̀ efu lẹ́fàrọ́mẹ́ǹtì tẹ́ni kọ̀ọ̀kan gẹ́gbẹ́. Ọ̀tọ̀ ní ká sọ pé àfa lọ sóde lọ sàyè sí àfa ẹgbẹ́. Tá àfa bá ń sóde, tẹ́ǹtì lè jẹ́ mẹ́wàá tó pé kìkì àfa àjọ wà mẹ́. Kò sẹ́ni kankan tó máa gbọ́ slang yẹn tí ó pè slang tí Alhaji Abdul Wasi olórí àwọn ọmọ ọba akílẹ̀ ti Jẹ̀bú wípé slang yẹn dáa, but ọ̀rọ̀ yìí ìpele mẹ́ta ni. Ẹni tó rìkọ́dù sọ yẹn gẹ́gẹ́, tẹ́ ẹ bá lọ wo péjì ẹni yẹn, ẹni yẹn gẹ́ ti ó ti rìmúfù péjì ẹ̀ now. Tóró gàmà kó tó ń rìlíìsì yẹn ọ̀dà. Kẹwàá di ultimate kọ̀ọ̀kan lè mí ni ẹ̀ ṣẹ́mu ọ̀pọ̀ àwọn ọ̀rọ̀ míì, àwọn olórin ni o, àwọn ọmọ gáràjì ni o, àwọn lè kàkó bí àṣà ọ̀bí èdè bí àwàdà. Kẹwàá lè kàkó bí àwàdà kò lè mí ni ẹ̀ bẹ́ẹ̀ wàláì wàláì. Mọ̀sẹ́mọ̀ ọ̀rọ̀ yẹn ti ó ti di suwata yẹ́nyẹ́. Mo ṣe láìpù kan mo lè tó dùn mí jù ní apology tí Mufti Diyari tí wọ́n ní kẹwàá kú ó ṣe tí kẹwàá ó ṣe, tá a bá tún wá wò náà, ìrìn àjò ebi ṣe ń lọ lọ́nláì, ó ti mú ìdọ̀tí àtàbùkù dání. Ọ̀rọ̀ mi ò pọ̀, gbogbo ẹ̀yin ti TikTok, ẹ jẹ́ máa bá mi double tap, ẹ máa bá mi share program yìí.
Ẹ̀yin tí Facebook, ẹ̀yin olórí ẹ̀jẹ̀ bá mi sí ààrẹ, mo rọ gbogbo àwọn àfọ àpáta. Orí bíbẹ́ kọ́ lóògùn orí fífọ́. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká play peace and wisdom ta ní bẹ́ẹ̀nu Islam. Wal afuwi inda Rasulillah makibul. Ẹni tó rìlíìsì sọ yẹn, á rí pé ọ̀rọ̀ tí wọ́n ń sọ bí ìgbà pé yẹn ń sọ̀rọ̀ nulẹ̀ láàrin ara èèyàn, ńlọrọ̀ yẹn ni tó rìlíìsì ẹ̀ láláì dá, ó ní òní mánà, kò ní mẹ́mórì. Ẹ̀yẹ́ lè rìkọ́dù fídíò bẹ́ẹ̀ bá rí àwọn slang kẹ́bẹ̀ tí yẹn rọ̀ yìí pé ó lè fẹ́ dá controversy sílẹ̀, èèyàn yọ kú o. Ajáde wá sí K1 The Ultimate kọjá bẹ́ẹ̀ lọ́n pé kọ́lọ́wọ́ yọ ọ̀rọ̀ àfàkónú ayé mu. Ṣé Dawood, God bless you. Àbáwá rìwárò àbúrò ní sẹ́yìn. K1 The Ultimate ọjẹ́ bẹ́ẹ̀ lọ́n pé kọ́lọ́wọ́ yọ ọ̀rọ̀ àfàkónú ayé mu. Alukurani lòun náà ń jẹ náà. Ẹnìkan ní sẹ́tọ̀rí pé K1 jẹ́ Wàsíù, tẹ́mi náà jẹ́ Wàsíù. Ẹ jọ̀ọ́, mo rọ gbogbo àwọn àfa pátá Church of Nigeria káàkiri àgbáńlá ayé, ẹ jẹ́ ká ṣe sùúrù. Orí bíbẹ́ kọ́ lóògùn orí fífọ́. Bọ́lá ń bá bóyè nírú Wàsíù Àyìndé nínú ìlú kan, èèyàn gbọ́dọ̀ bẹ́ lọ́n kókú. Tọ́lọ̀ ń bá fún yẹn nírú Wàsíù Àyìndé lágboolé kan, èèyàn gbọ́dọ̀ bẹ́ lọ́n kó dolòsì. Tọ́lọ̀ ń bá fún yẹn nírú Wàsíù Àyìndé nínú ìlú kan, ẹ jẹ́ n sòtọ́rọ̀, bírú Wàsíù Àyìndé bá lọ jẹ́ kọ́sítọ́mà kankan nú èmi pẹ̀lú yín, àjẹbẹ́ lọ́n kọ́ parẹ́. Wàláì tàláì. Inú mi dùn pé mi pé ìrìn àjò tèmi, wọ́n bá jẹ́ kí mùsùlùmí ló ṣe ń tí ọ̀dà, máa yọ fún kọ̀sọ́mí àti ẹ̀dọ̀ta. Táìpẹ́ Kìrìsìtẹ́nì ni, máa yọ fún kọ̀sọ́ ẹ̀dọ̀ta tún kọ̀tínú ni. Èyí tó ṣẹlẹ̀ Islam yẹn tóbi láti pé àwọn àfáàǹganu, but condition tó ń kálukú gbàgbé ó ti pọ̀ jù, èpè ti pọ̀ jù. Ẹ jọ̀ọ́, mo fi Al-Qur'ani bẹ̀ wá. Wàlá afuwe inda Rasulillah makibulu. K1 The Ultimate ọ̀nà ọwọ́ àánú ọ̀ṣọ́ Nàìjíríà, ọwọ́ àánú ọ̀ṣọ́ lẹ́ Yorùbá àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Káwá kọ́lọ̀wọ́ tó fún wa nírú wọn kọ́ pọ̀ ní. Kọ́lọ̀wọ́ fún wa ní irú kẹwàá kírú wọn pọ̀, ọlọ́mọdé alùsì kankan nù wọn. Ẹ jọ̀ọ́, mo rọ̀ yín, ẹ wò ó, mo fi Alukurani mo fi bẹ̀ yín. Gbogbo tí jẹ́ àwọn àfa Alukurani rè, mo fi bẹ̀ yín, ẹ ṣe sùúrù. Àtẹ̀mí àtẹ̀yìn, Ọlọ́run ò ní lu ẹnì kankan pánú wa. Àmọ́ gbogbo àwọn àfáà náà, ẹ jẹ́ àkápọ̀ ojú kòkòrò wa. Ibi ọba ṣe sí, ibẹ̀ ni ọ̀nà gògò sí. Tó bá jẹ́ pé ọ̀dọ̀ Kìrìsìtẹ́nì ìlórí àmàlà rẹ bá ti pẹ́ tẹ́ ẹjọ́ lájọ́lájọṣepọ̀, tó o bá ganu síbẹ̀ kọ́sẹ́ tí ó pé ó ṣe ganu, ibi àǹfààní rẹ wà ló ti ganu. Àmọ́ gbogbo ibi táwa náà ní kọ́ńtáàtì sí, ẹ má jẹ́ àmọ́ ganu ganu ganu. Wàhálà wà o. Ẹ jọ mú rọ gbogbo àwọn alẹ́ ẹni yúlàn wala yúlàn alẹ́ akọni wọ́n sì dìkà. Ìmọ̀ ló ga jù tí ò sí tó ga tó. Àmọ́ àwọn kan náà ní bàbá àfa, àwọn kan ní ìyá àfa. Báwo àfa náà ṣe tóbi tóun, bá a ṣe gàlàlù tóun, àwọn kan ní bàbá, àwọn kan níyà. Táwa náà tó ń jọmọ tó ti bá ti wà tó. Ayé wọn tí Mufti Diyari ṣe, Sheikh Suleiman Faruku ní Kìjìpá, ọlọ́mọ bá ti bàbá náà jẹ láíláí. Ẹ wọ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn míì náà, wọ́n tún fẹ́ sọ ti bàbá yẹn dẹ̀bi. Ẹ sì lè mọ ẹ̀spẹ́tì pé Mufti Diyari ọkàn wa kúrò níbẹ̀ yẹn. No, kí lápá wa fi jẹ́ àfa tá a bá fọ̀ tó bọ́mọ wí, á fò sí famọ́ra, àyè bínú bí nǹkan bá bàjẹ́ tó kọ́ bàjẹ́. Wàláì, ẹni tó bá ṣe tó dùn yẹn yóò ṣe tí ó dùn mọ́ yẹn. Ẹni bá ṣe tó dùn mọ́ yẹn yóò ṣe tí ó dùn yẹn. Yóò máa wọnú wọn ni. Mo rọ gbogbo àwọn àfáà sọtiyẹ àdárù yàwùmánì sáà àmùnú wàsà àtọ̀run wàlẹ́ àìsùn àìsà nìsà sọ̀fún wàsà kádàrú. Àdárù yàwùmánì méjì nígbà méjì láyé, gbogbo tí bẹ́ẹ̀ nínú ayé ọlọ́dà méjì méjì. Olúwa dá ire, Olúwa dá ibi, Olúwa dá ọjọ́ àdùn, Olúwa dá ọjọ́ òkorò, Olúwa dá ọjọ́ kíyèrè tó tẹ́ lọ́rùn, Olúwa dá ọjọ́ kíyèrè tí ò tẹ́ lọ́rùn. Àdárù yàwùmánì sá àmùnún wàsà àtọ̀rù. Ìgbà míì yìí máa rí tí ò tẹ́ lọ́rùn, ìgbà míì yóò rí tí ò ní tẹ́ lọ́rùn. Báwọn àfa àkàbà ń ṣe pé àwọn tí ń jẹ́ àfa àwọn àṣìwá ìdè sáwọn ṣe pé ẹ tí ẹ mọ èrè táwọn ń jẹ lára ẹ̀. Tó ọba lẹ́nìkan ọ̀dá ẹnìkan ọ̀dá, àwọn ni àwọn ni ìyá tó kọ sí wọn nìyẹn. Àwọn tó kọ ìyá gidi sí ò lè pè láwùn. Gbogbo ayé kò lè fẹ́ yẹ tán. Àwọn àfa kò lè pè Wàsíù Àyìndé láhùn. Àwọn àfa àtọ́lọ́ ní kí wọ́n bìlọ́ọ̀gì sọ́dọ̀ rẹ̀, wọ́n à lè ṣépè fún. Ẹni tó náà bá dẹ̀ mọ̀ kó nírú rẹ̀ lára, tó náà nírú rẹ̀ lára kà á ṣépè fún. Ọ̀rọ̀ yìí bó ṣe tóbi tó, mọ̀ rọ gbogbo ẹ̀yin àfa wa. Wala afuwu inda rasulillahi makibulu. Wala afuwu inda rasulillahi makibulu. Ara wọn tí ẹ náà kí mufti diyari kó bínú kú ọ̀nbẹ aa àfa àgbà kí la wà pè yẹn. Ẹni tí ìyá ẹ̀ kú tọ́dẹ̀ bó ṣe tó bí ọ̀rọ̀ ìyá ṣe tó lára ọ̀dẹ̀ lọ bí prógámù wọn. Irú kí làwọn afẹ́ bá pàdé bẹ̀ tí wọ́n pa wọn kú bẹ̀. Àfa àgbà tá a fẹ́ wò kọ́ ṣe bó ṣe tọ́ bó ṣe yẹ ní mufti diyari ṣe yẹn. Ọlọ́run ní dala ká yín rú. Gbogbo àwọn àfa tó kù náà jọ, mo rọ̀ wá, mo fi Al-Qur'ani bẹ̀ wá, mo fi sallá Muhammad sallallahu alayhi wa sallam, mo fi bẹ̀ wá, mo fi Mẹ́kà àti Mẹdínà bẹ̀ wá. Ẹ jẹ́ àwọ̀ rẹ̀ kọ́ rẹ̀, ẹ má jẹ́ àwọ̀ tàkọ́tà. Ẹ jọ, ẹ jọ, sábẹ̀ pé gbajúgbajà kan bẹ́ẹ̀ nú àwọn olórin tó jẹ́ pé ògbóǹtarìgì mùsùlùmí ni, kọ́dà Aláàjì ni, ọkùnrin yẹn Mẹ́kà, gbogbo àwọn ọmọ ẹni ẹgbẹ́ lọ Mẹ́kà tán, ó ti di Kìrìsìtẹ́nì. Ọ̀rọ̀ ń bọ̀ ń bẹ̀ yẹn ni, ọ̀rọ̀ ọjọ́ mi nìyẹn. Ó dẹ̀ jí olórin agbó olórin tọ́lọ́ dẹ̀ kẹ́ nídìí sí orin. Kí la mọ̀ tó kọ́ sí ẹ̀? Kí la mọ̀ tó kọ́ sí ẹ̀? Sọ́ni bàtà la jẹ́ àdéhùn àti màsà kẹwàá di ẹtì mẹ́tì máa dání ọ̀dà òun fi Ìsìlámù lẹ̀ fún wa. Ẹ wà ti ṣe sí. Ẹ jọ mo rọ̀ wá, èmi wá láti wá rọ gbogbo àwọn àfa, gbogbo yẹn tí bínú pátá, ẹ jèbùrẹ́, ẹ jèbùrẹ́, ẹ dákun torí tọlọ́n. Nobody about mistake. Mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ mọ̀ pé kì í ṣe pé Alhaji Wasiu Ayinde kẹwàá di ultimate mú máìkì dání báyìí lọ́wọ́ sọ pé wọ́n ganu ọ̀rọ̀ ọ̀nù lé ni. Kí ni problem wa kẹ́ tó jẹ́ pé kò sí tá a fẹ́ ní post tẹ́ ẹ lórí tiẹ̀ náà, tẹ́ ẹ lórí tèmi gẹ́gẹ́. Nígbà tẹ́yẹ wà nù létí ń sọ̀rọ̀, ẹ̀dẹ̀ ń rìkọ́dù ẹ̀, ẹ̀dẹ̀ post ẹ̀mí délẹ̀. Ẹni tó post ẹ̀ ṣe kọ̀mọ̀pọ̀ yẹ kó náà kọ́kọ́ gbọ́. Bẹ́ẹ̀ bá fẹ́ fìyẹn lóòdù, kò ní ìdí kẹsẹ̀ fasọyàmọ́tò lọ́rùn kẹ́ ẹ tó lóòdù náà. Tẹ́ ẹ bá fẹ́ fìyẹn cash out, kò ní ìdí kẹsẹ̀ bá ló kọjá. Ẹni tó rìlíìsì fídíò yẹn ni mo sọ. Ẹ tó rìlíìsì fídíò yẹn, ìkànnì ẹ. Ọ̀dàlẹ̀ forí pamọ́, ọ̀dàlẹ̀ kólé, ọ̀dàlẹ̀ kóríbomi, ọ̀dàlẹ̀ sápamọ́, ọ̀dàlẹ̀ sákólé. Ẹjọ gbogbo àwọn àfa wàlí káàsìmí nà lè gẹ́sà wàlí àfin àní nẹ́ẹ̀sì wàláwù yuhibbul musinin. Káàsìmí nà lè gẹ́sà alukura ìdájọ́ kan ní Olúwa láwọn tí wọ́n máa ń gbé ìbínú mi, wàlí àfin àní nẹ́ẹ̀sì, àwọn tí wọ́n máa ń mójú kúrò níbi àìdá ènìyàn.
Wallahu yuhibbul muhsinin. Olúwa ló ń láìkí àwọn ẹni gidi. Ẹ jọ̀ọ́ mo rọ̀ wá, ẹ jẹ́ ká ṣe sùúrù, ẹ jọ̀ọ́ torí tọlọ́run. Ẹ jẹ́ ká rántí pé arákùnrin yìí K1 The Ultimate, ìyá bí ìyá yẹn bá lu 300 ọdún láyé, ọmọ túmọ̀ ìyá ìyá òmùkà ìyá. Bí ìyá yẹn bá lu 300 ọdún láyé, bí ìyá yẹn bá kú wà láì ìbànújẹ́ ni fọmọ gidi ni o. Kọjá pé after 300 years nìyá tó kú, ìbànújẹ́ ni. Kọjá after 3 years nìyá yẹn tó kú, ìbànújẹ́ gidi ní fọmọ gidi. Kí la fẹ́ fi jọ yẹ ni? Ta la fẹ́ wí yẹ ni? Ó yẹ Kẹ́mi gbó bó ti wù ú rí. Alhaji K1 The Ultimate ṣé kò wá ní fílíìsì yẹ ni? Ah, ìyá tí yóò fi bold, ìyá tó máa bá yọ fọ́tò papọ̀, ìyá tí ó lọ tí ó bọ̀ tí ó darí ọdún ẹ̀, kò lè rọ́dún ẹ̀, ìyá kẹ̀kẹ́ darí sí mọ́ tó lè dàbí ìyá ẹ̀. Ẹ jọ̀ọ́ mo rọ̀ wá, mo wá ní dèdí àkókò yìí láti wá rọ gbogbo àwọn àfa. Ẹ jọ̀ọ́ ẹ ṣe sùúrù. Alikasi mi nà lọ́gẹ́sà wàlẹ̀ ààfin àni nọ́ọ̀sì wallahu yuhibbul muhsinin. Ẹ jọ̀ọ́ torí tọ́lọ́ àtọmọdé àtàgbà wa, òǹtẹ́lẹ̀ àtẹlẹjọ, àgbà pé slang yìí ò dáa, Ganusi slang yìí ò dáa, bọ̀tí ẹ jẹ́ ká lọ ronú pé Alhaji Wasiu kò lè mí ní ẹ̀ tó báwa sí àdùn ẹ̀ yẹn. Tọ́ba jẹ́ kó mí ní ẹ̀ bẹ́ẹ̀ ni báwọn àbá ṣe dé program ẹ̀ yóò lé wọn ní, wàhálà yóò lé wọn ní. Tí ọba retí wọn kò ní ṣètò òbíjókòó lẹ̀ fún wọn, kò ní ṣètò àyè lẹ̀ fún wọn. Àwọn tí ẹ dẹ̀ jí olólùfẹ́ rẹ̀ ti ń retí mọ́ra wọn, òun náà mọ̀ wọn. Gbogbo àwọn àfáà náà, ẹ jẹ́ akápọ̀ ojú kòkòrò wa, ẹ má jẹ́ ọjọ́ pé gbogbo òde láàmú ganu sí. Ẹ gbọ́, ẹ jẹ́ á máa ká ẹnu kò. Bá àfáà akẹgbẹ́ rẹ̀ dẹ̀ ń ṣènáwó, ó wà lọ ọbẹ̀ torí ó ti mọ̀ pé ó lọ náwó ni. Ó ti mọ̀ pé ó lọ náwó ni. Ọlọ́run ní dá wa láàmú. Ẹ jọ̀ọ́ mo rọ gbogbo àwọn àfáà pátá látòkèdókè, ẹ jọ̀ọ́ ẹ jèbùrẹ́ o, ẹ jẹ́ á ṣe sùúrù. Ọlọ́run ní báyẹ̀ ẹnì kankan jẹ́. Èyí kò sẹ́ni náà tó lè bí irú Wàsíù Àyìndé tí ó ronú kó dolo sí o. Èyí ò lè nírú ẹ̀ lọ́rẹ̀ẹ́ kó ronú kí tí ọba jẹ́ àfikàn èèyàn o. Ganusi wàláì, èyí ò lè ní irú Wàsíù Àyìndé lẹ́bí kéèyàn ronú kó sẹ́kú o. Ẹ kọ̀kọ́sọ kọ̀kọ́sọ igi ẹ̀yẹ kó bẹ̀lẹ́ kọ̀kọ́ tí ń so. Mo rọ gbogbo ẹnì kọ̀ọ̀kan wa àtàwọn àfáà kéékèèké àtàwọn bàbá wa, ẹ jọ̀ọ́ ẹ ṣe sùúrù. Wàlẹ̀ àfọwé ń da Rasulullahi makibul. Ẹ̀yin náà lẹ́jẹ́ pé wá pé wọ́n pe ànábì níwèrè, ànábì ò fèsì. Dèédé bí ó kálukú fèsì tí ó ti da èpè yìí ti pọ̀ ju, ẹja lọ dín èpè yìí kù sọkọjá ganu sí ni. Gbogbo ẹ̀yin àfáà náà tẹ̀sí máa ń ganú kiri àtòdé tòde tí ọkàn yín òde tẹ́ ẹ̀ nílẹ̀ nìkan kẹtẹ́ ẹ mọ̀ ẹ ti wá kọ́kọ́ jí débẹ̀. Òde àfẹ́ ẹgbẹ́ yín ẹ̀ ní lọ, òde olówó tí wọ́n ti pè yín, ẹ̀yin lẹ́ẹ̀kọ̀kọ́ dágbó kẹ́ ẹ lè jókòó lórí àga wájú. Olódìdé mà àwọn àfáà tó invite, ọmọ àwọn tó ń retí, ọmọ tí ẹjọ jálájọṣe. Alikọ́ni ẹ̀tún kẹ́sùn náà yẹ fún ẹ ìtẹ́lọ́rùn dáàbọ̀ má kàtàbà láwù lákàsáyà tí kálá dàbíkà. Gbogbo oríire tá a bá kọ́ mọ́ wàláì tàláì tí bá bẹ ní ìpín ẹlẹ́ méje, ọlọ́mọ bí ó ṣe mú fún ọ. Ta ni tọ́jú ẹ̀rà Èèrà ta ni tọ́jú rẹ̀ ṣe bọ́lọ̀ ni? Èèrà ta ni tọ́jú èèrà? Iṣẹ́ kílẹ̀ èèrà lè dá ṣe? Ṣókò ló lè dá ṣe ni àbí ọ̀nà ló lè dá yẹ? Ó dẹ̀ jẹ́ tó wù ú. Sọ́ba tí ń tọ́jú èèrà sọ́lọ́ ò lè tọ́jú èmi àti ẹ̀yin. Tóbi wá jẹ́ kó de tí wọn ò ti mọ̀ ọ́, òde tí wọn ò pè ọ́ sí, àti ìtẹ́tù sóde yẹn gan wà ní ráyè. Àwọn àlọ́ wá ìtẹ́lẹ̀ pẹ́tì, ẹlòmíràn wà wú bí àlùbọ́sà, àwọn bíi méjì ọmọ kó agbádá òde tí wọn ò ti pè é. Ẹwà ọ̀la níbo ni ẹ tún ti ganu? Níbo ni ẹ tún ti ganu lónìí? Ṣé lọ́dọ̀ kéwàá tó ní? Níbo ni ẹ tún ti ganu lónìí? Àwọn àbádẹ́jà kọ́kọ́ àrísìkò yáàtì wá ìlàmúyẹ́sí àsọ ìbú káàtì mọ́ ní wàláàkì sókèlú lè mọ́rí mọ́ kìtùbù. Oríire tá a bá kọ́ mọ́ yẹn bẹ́ẹ̀ wà nù yàrá rẹ̀ yóò tó lọ́wọ́ wàláì tàláì wàláì rọ́bùlì káàbà. Èyí bá wà lórí àpáta, oríire tá a bá kọ́ mọ́ òtún ọ lọ. Èyí bá wà lórí àjà, oríire tá a bá kọ́ mọ́ òtún ọ lọ. Ọgbọ́n bí gbogbo ara yìí bá láwọn ọ̀bọ ọ̀sẹ̀, tọ́ba tó ní ọ̀ọ́ba tí lóun ọ̀bọ ọ̀sẹ̀, oríire tọ́ba jẹ́ tí ó tẹ̀ ọ́ lọ́wọ́. Wàláì. Àrísìkò yáàtì àbáàní ntàjẹ́ àti ntàjẹ́ yáàtì yóò dé láìpẹ́. Wáyé lámúyẹ sí aṣọ ìbù èèfò bẹ́ẹ̀ yóò níṣẹ́ kẹ̀kẹ́ tí ń ṣe bóòlù oko bóòlù odò ọwọ́ adé kátìmọ́nì wàláàkìn ṣúkìlù lè makutubu. Òótọ́ la ti kọ́, àmọ́ kọ̀ǹdíṣàn kan ni yóò mórí ire wa yóò mú wa bá wa kọ̀ wá ní ìdí kí wọn náà jẹ ní ọ́fíìsì àbùkù òde tí wọ́n ti pè ẹ́. Àwọn afẹ́ mẹ́jà wa náà ganu sóde tí wọ́n ti pè á. Ibi àbámọ̀pá ti lẹ́nu ganu síbẹ̀. Ó gbọ́ ibi tí wọn náà bá ti mọ̀ pé ó ti lẹ́nu kò sẹ́sẹ̀ níbi tó kọ́ ganu bọ́tí ibi tí wọ́n gẹ́mọ̀ yìí pé ó lè di ò lè rí ọ kọ́ wá rí ọ rí pé òótọ́ la pè é kò ní di ó ń kálukú ṣe sùúrù dà kó tiẹ̀ tọ́lọ́ bá fàánú gbà wá náà ní ìsìtẹ́ bá mú nọ́mbà wa, why not? Jẹ́ wọ́n mú nọ́mbà àwọn tí wọ́n mú nọ́mbà wọn lónìí, Ọlọ́run jẹ́ wọn ó lò pẹ́. Ganusi èmi sì Èkìtì ńlá lónìí, ganusi ganusi. Torí náà gbogbo ẹ̀yin àfa wa pátá mo rọ̀ yín, ẹ jọ̀ọ́ ẹ ṣe sùúrù. Ọlọ́run ní dẹ́ni kọ̀ọ̀kan wa láàmú. Ibi oríire ẹnì kọ̀ọ̀kan wa náà ti dé kò ní débẹ̀ takú sí àní jábọ́. Alhaji Abdulwasi K1 The Ultimate, olórí ọmọ ọba akílẹ̀ tìjẹ̀bú, ẹni dẹ́ni àná lẹ́yìn ikú ìyá yín ìdààmú òní tọ́ sí ẹni ráre ẹni kan tí ọ̀dà. Mo nígbàgbọ́ nú Ọlọ́run pé tó bá yá tọrọ ìbá tutù kéwàá yóò tọrọ apology wàláì, but condition tọrọ yẹn ó bí embarrassment lọ jẹ́, torí kéwàá ò mí ní ibi tá a bá tú slag yẹn sí láìkẹ́ bí gbà pé yẹn ń dásà wàláì kò mí ní ẹ̀. Kéwàá ò ronú kó lè di ó lè padà di embarrassment, kò ronú kó lè padà di ìrìn àjò àbùkù fáwọn àfáà, kò ronú kó lè padà di wàhálà fóun. Èyí lè ronú pé slag kò di wàhálà kéèyàn dẹ̀ sọ. Ẹjọ́ mo rọ̀ wá wàlíkàsí mi nà lè gẹ́ìsà wàlí ààfin àní nọ́ọ̀sì wàláhù yuhibbul muhsinin. Torí náà ojú òní tiwa o, ibi oríire ẹnì kọ̀ọ̀kan wá dé, àtẹ̀yìn àtẹ̀mí, Ọlọ́run ní jó débẹ̀ takú sí. K1 Ultimate, Ọlọ́run ní jọ́ jábọ́, ó ní dólòsì, òní dẹ́ni àná. Lẹ́yìn ikú ìyá, ikú tọ́yàwó ní pa ọ́. Ìyá wa ní ọlọ́ba ní kẹ́ wọn, bá ní kẹ́ wọn yá fún Muhammad kúlú wàlláhu.
Bisimilahi Rahman rahim. Kul huwa Allahu ahad. Allahu samadu. Lam yalid walam yulad walam yakul lahu kufuwan ahad. Bisimilahi Rahman rahim. Kul huwa Allahu ahad. Allahu samadu. Lam yalid walam yulad walam yakul lahu kufuwan ahad. Bisimilahi Rahman rahim. Kul huwa Allahu ahad. Allahu samadu. Lam yalid walam yulad walam yakul lahu kufuwan ahad. Gbogbo tí yàrá náà filẹ̀ látòrí K1 The Ultimate, àtàwọn tí ẹ jẹ̀gbọ́n, àtàwọn tí ẹ jábúrò, ẹ lórí ẹ̀yin náà tèmi náà, Ọlọ́run dáàbò rẹ̀ bù wá, fi sọ rẹ̀ sọ wá. Lílàáfi bisimilahi Rahman rahim. Lílàáfi Quraish lílàáfi imri látàsíta wàṣẹ faliyabdu rabba asal bẹ́ẹ̀ alẹ́dí àti àmọ́ min ju'i wa amanahum min khawf. Bákan náà gbogbo àwọn àfáà náà pátá alámúlẹ́sílá kọ̀ọ̀kan fẹ́ni kọ̀ọ̀kan bá ránṣẹ́ rọrùn fún ẹjọ́ ẹsẹ̀ sùúrù. Gbogbo tí jẹ́ pẹ̀tọ́ ń kálukú sẹ́ kò ní sẹ́lẹ̀rì yín, kò ní sẹ́lẹ̀rì tèmi, kò ní sẹ́lẹ̀rì K1 The Ultimate. Aburú ò ní sẹ́ni kankan nu wa. Ọlábàmíjì Samuel, àwọn Ọlábàmíjì Semiu, aburú ò ní sẹ́yìn. Alámísírà kan gbogbo tí jẹ́rọ àwọn àfáà, ọlọ́mọdé afọ́sí lu ayé wa, mọ́dẹ̀ra wa láre. Gbogbo ẹni tẹ́lọ̀ tí ní kẹnu rẹ̀ ọ̀tọ́rọ̀, Ọlọ́run má gbà wá lẹ́nu sọ̀hún. Gbogbo ẹni ẹnu rẹ̀ náà ti tọrọ, Ọlọ́run jẹ́nu ẹnu kọ̀ọ̀kan tọrọ. Ẹ gbọ́, oòrùn tó kù lẹ́ta sọ ọgbẹ́ inú ọgbà láyé ọgbà. Ẹ jẹ́ àṣẹ sùúrù. Mọ́ sọ fún yín pé bọ́dọ̀ ń bá fi irú Wàsíù Àyìndé kan léèyàn lọ́wọ́, ó ti tó jẹ, ó tó à. Gbogbo ẹni tó ti gbọ́ ọlọ́mọdé wọn jábọ́ o, àti gẹ ọ̀rọ̀run o, àti lọ́lá ọ̀rọ̀run o, àti jẹ́yàn ọ̀rọ̀run o. Tọ́ba sí ọ́rí wà mọ́ mí ni tí mo sọ yìí o, àti jẹ́yàn kò rọrùn o. Gbogbo ẹni tó ti ga ọlọ́mọdé wọn jábọ́ o. Gbogbo ẹni tí gòkè ọlọ́mọdé wọn ṣubú. Gbogbo ẹni tó ti ní ọlọ́mọdé wọn ṣaláìní. Gbogbo ẹni tó ti ní ọlọ́mọdé wọn ṣaláìní. Kò rọrùn o. Ipò ọlá ọ̀rọ̀run o. Ipò ọlá kò rọrùn o. Mo rọ gbogbo àwọn àfọ, ẹ má bínú, ẹ má bínú, à ẹ jẹ́ ṣe sùúrù. Àti gẹ ọ̀rọ̀run o. Yá jàjàjàjà, ṣebí ló kálukú náà jíjà gudu yìí, ẹbí ló kálukú jíjà gudu yìí. Ó kálukú mọ iye ẹ̀sùn tó ń ṣe, ó kálukú mọ iye tẹ̀síbá àtọ̀fà, ó kálukú mọ bí okòrí bọ̀ pẹ̀lú bẹ́ẹ̀ lọ́hùn. Pèmí náà fẹ́ kẹ́nu mi ọ̀tọ̀rọ̀ ní iṣẹ́ mi. Àti ga ọ̀rọ̀rùn. Gbogbo iye tó ti ga pátá, ìmọ̀ Kìrìsìtẹ́nì, ìmọ̀ mùsùlùmí, ìmọ̀ oníṣẹ̀ṣe, ọlọ́mọdé nìkan kan jábọ́. Gbogbo ẹni tó ti ga pátá, lọ́kùnrin lóbìnrin, ọlọ́mọdé nìkan kan jábọ́. A àbáni ṣàbánu mi ń dé ìrìmánì báàkì lónìí àṣírùn wà báàkì ló fi sàrà ìmáàlì ṣàbánu ṣàbánu mi ń dé ìrìmánì. Bẹ́ẹ̀ bá mọ̀rọ̀ sọ, tọ́ba máa gbé kalẹ̀ tí ọba lọ́lọ́, báàkì lónìí àṣírùn wàláì tàláì, ta ló ṣe tá àti gbọ́rọ̀ ẹ̀? Wà báàkì ló fi sàrà ìmáàlì ṣàbánu. Bẹ́ẹ̀ bá ń ká lòlò, tọ́ba lówó lọ́wọ́, wọ́n ní ẹ farabalẹ̀, ẹ jẹ́ dádì ògúnlẹ̀. Bólówó bá sọ̀rọ̀ tí bá ń játọ́, wọ́n ní dádì ń soge. Bólòsì bá dẹ̀wò, wọ́n béèrè jọ tó bẹ̀rẹ̀ apá. Torí náà gbogbo àwọn àfàmọ́rọ̀ yìí, ẹjọ́ ẹjẹ́ ṣe sùúrù, ẹ má bínú. Mo fi Àlùkùránì bẹ̀yìn lórí ọ̀rọ̀ K1 The Ultimate. Ẹjẹ́ ṣe sùúrù, ẹ jẹ̀bùrẹ́. Ọlọ́run ní jẹ́ nìkankan wọ́n jábọ́, àní jọ parí, àní dólòsì. Àti lọ́lá ọ̀rọ̀run o, àti ga ọ̀rọ̀run o, àánú ló kálukú rí gbà o. Láwọn kìí ṣíbà ní ìjà lára ẹ̀ náà, ẹni tó ti ga, tó bá kẹnubọ́n tójú rẹ̀ rí, tó bá kẹnubọ́n tó ti pàṣù, ẹ bá kábàámọ̀. Torí náà ẹ méjì aronú kan tó ti gọ́ jábọ́.
Ẹni tó ga nígbà tí ó bá ti jábọ́, ó ṣeé ṣe kí wọn náà jẹ́ ń bẹ̀. Bí wọn bá jẹ́ ń bẹ̀, ẹbí rẹ lè jẹ́ ń bẹ̀. Bẹ́bí rẹ ọba jẹ́ ń bẹ̀, ọ̀rẹ́ rẹ lè jẹ́ ń bẹ̀. Bọ́rẹ́ rẹ ọba jẹ́ bí ọmọ rẹ lè jẹ́ ń bẹ̀. Emmanuel Ojo, thank you sir, God bless you. Torí náà ẹjọ́ mọ́rọ́ gbogbo àwọn àfáà, ẹjẹ́ á ṣe sùúrù. Àtàwọn náà àti K1 The Ultimate àníjọ́ dẹ́ni àná. Ikú tọ́yàwó ní pẹ́ nìkankan. Ìlú ọ̀run iṣẹ́ ìlú èbó. Ẹjọ́ mo rọ̀ yín ní ẹ̀bẹ̀ ní mo bẹ̀ o. Ara yín lèmi náà ń wà. Ganusi ganusi. Òótọ́ lọ̀rọ̀ yẹn ní weight. Àmọ́ bó ṣe ní weight yẹn, K1 ò mí ní rẹ̀ bẹ́yẹ. Wàláì. Ọjọ́ ìjẹ́pẹ́jọ́ ọ̀dẹ tí ń pẹ́. Tọ́rọ̀ yẹn fi jẹyọ. Mo rọ gbogbo ẹnì kọ̀ọ̀kan wa. Ẹjọ́ torí tọ́lọ́. Gbogbo àwọn àfáà yẹn pátá. Isibiru wasọ́biru warọ́bìtú wàtàkùlà. Bí wọ́n bá asàrà, tí wọ́n bá asàrà, tí wọ́n bá asàrà, tí ó bá ti dọ́dọ̀ rẹ, tí ó bá ti dọ́dọ̀ mi, tẹ́ni tí a ó bá ti kú, tẹ́ni tí a ó bá ti dolo sí, yóò dọ́dọ̀ èmi àti ẹ̀. Tí ó bá dọ́dọ̀ wa, yóò dọ́dọ̀ ẹni tí ó kàn tí ì dọ́dọ̀ wa. Ọ̀gbọ́ àtòríláyé tó bá fi ọ̀tún, a máa fi òsì, tó bá fi iwájú, a máa fi ẹ̀yìn. Bọ́pẹ́ bọ́yá yóò dọ́dọ̀ ẹnìkan tí ó ti dọ́dọ̀ tiẹ̀ náà, yóò dọ́dọ̀ ẹnìkan tí ó ti dọ́dọ̀ tèmi náà. Mo dẹ̀ máa ń sọ ọ̀rọ̀ kan, bọ́lọ́wọ́ kan bá lulẹ̀, bọ́lọ́lá kan bá dolo sí, àwọn tí ó dolo sí lára rẹ̀ pọ̀ o. Gbogbo iye tí ń jẹ lábẹ́ rẹ̀ náà dolo sínú o. Gbogbo iye àwọn tá a wá kọ kádàrá wọn pé ọ̀dọ̀ rẹ̀ ni wọ́n ti ga tí ẹ bá nu. Láì fi ronú kólówó dolo sí. Ọ gbọ́dọ̀ ronú káàfà kọ́ dolo kókó kún kéke. Gbogbo iye tá a bá kọ́ pọ́dọ̀ àfà yẹn làdúrà rẹ̀ ó ti gbà. Àfà àtàdúrà rẹ̀ ó gbà lọ́dọ̀ rẹ̀. Tọ́ba ìsẹ́kù àdúrà tí ọgbà mọ́nú. Ọwọ́ dààmú tí ẹ láyé ẹnu. Ọlọ́mọdé àwà láàmú. Torí náà, alámínísírà kan gbogbo tíjà wà fà pátá mọ́jà padà dẹni àná. Ọlọ́run kọjọ kó fún alẹ́ mi sùúrù, àtẹ̀mí náà ni ó kọ́dẹ̀ fún alómi sùúrù mu. Alam nasira bí azimi lára amánirọ̀ yìí. Alam nasira laka sọdraka ọ̀wádà anaka wusraka alladhi anqada saraka warafana laka dhikraka fa inna ma'al usri yusra, inna ma'al usri yusra, fa in safaraka tafansab wa illa rabbika farga wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ẹ jọ̀ọ́ gbogbo àwọn àfa, ẹ má jẹ́ àbínú lórí gíganu sí. Àfa àwọn àgbà kan mo rí láìfún wọn, wọ́n ní gbogbo ẹni Ọlọ́run bá fún ní oríire kí wọ́n ganu sí, wọ́n ganu sí. Wàláhì bó ṣe rí nìyẹn. Káwa náà kàn sọ gíganu. Ibi ọba tí mọ̀ yí pé òní tánẹ́ẹ̀tì, òní lógò, òní sígnà ń bẹ̀, ẹ má ẹ jẹ́ àlọ́ dín gíganu kù. Mọ kataba láwù lákàsáyà àti kálá àdàbíkà. Gbogbo tá a bá kọ mọ́ kálukú ẹni tí ó bá já láàánú mi, tí ó já láàánú rẹ, ó dijọ́ kan lọ́wọ́ kó apọ̀. Ó dijọ́ kan gbogbo ẹni tí ó bá já láàánú fẹ́mi àti ẹ, ó dijọ́ kan lónìí èmi rí ọ́ pàdé ẹjọ́ kan. Bóyá ẹnìyẹn, bóyá ara Wàsíù lòun ti rí kẹ, bóyá rẹ̀ ló ti rí kẹ. Ẹjọ́ mo rò wá torí tọlọ́run. Slang ganusi yẹn burú, ó bá dìgẹ́ kọ̀ dáa. Bọ̀dé jẹ́ ká lọ́ọ́ mọ̀ pé Ajáde Wàsíù kò lè méèní ẹ̀ láti fi dọ̀tí àwọn àfa. Wàláì, àwọn olórin gbogbo èdè táwọn máa kà kún kò nítumọ̀ sí wọn. Ọ̀ àṣà ni, àṣà ni. Ọ̀ tí Tí Pasuma ọ̀ ẹ mọ iye mílíọ̀nù tó ti di ọ̀ ni ọ̀ bí yẹn bá ń bọ́ ọmọ wíkẹ́ tó ní ọ̀ sẹ́yìn ò ní pé rí òfin. Bí Pàṣọ bá tó wá ń kọrin tí ọba ti ṣe ọ̀, àwọn tí ń kọrin fún yẹn kò tún tí ì tẹ́ wọn lọ́rùn. Bí bá ń kíyẹn tí ò tí ì ṣe ọ̀ fẹ́ tí ń kì kò tí ì tẹ́ wọn lọ́rùn. Ẹ jọ mo rọ̀ wá. Mo rọ̀ wá torí tọlọ́hun, ẹ jẹ́ á ṣe sùúrù, ẹ jẹ́ ká bínú yẹn mọ́ wọn, ó ti pọ̀ jù, àyèpé pọ̀. Ẹ jọ̀ọ́, mo nígbàgbọ́ náà Ọlọ́run pé gbogbo àwọn tí wọ́n ń ṣépè náà lóríire gbogbo wọn. Ibi tí nǹkan yẹn gbà lọ ló bí. Ẹ jọ̀ọ́, ẹ ṣe sùúrù, ẹ má bínú. Àtẹ̀yìn àtàwa àti Wàsíù Àyìndé, èpè òní jẹ́ nìkan kan nu wa. Ìsìláàmù ò ní tọwọ́ tèmi bàjẹ́, kò ní tọwọ́ tí náà bàjẹ́. Ẹ jọ̀ọ́, ẹ ṣe sùúrù, ẹ má bínú. Asaka ò ní ilé ikùn. Èyí tí mo wá fún lálẹ́ yìí rèé, wọlé àfùwù inda rasulillahi makibulu. Mùsùlùmí wa ni, mùsùlùmí kan náà jọ ni wá. Ìyá ẹ̀ sẹ̀sẹ̀ kù, ìnáwó yatim, ọmọ òrukàn ni, kò sí ìyá, kò sí bàbá. Àwa mùsùlùmí náà ló tún ní bí ọ̀rẹ́, bí akẹgbẹ́. Ẹ̀yẹ wo Mufti Diyari, bàbá wọn ní kíjìpá, ẹ wo ẹ̀kọ́ tí wọ́n kọ́ wa lóde yẹn. Kápá àfa mi ni yóò kú ọ̀làgbé yẹn ni, kíkú yẹn ọ̀dà tó nǹkan ṣe yọ̀bà nǹkan jẹ́ ni. Dídúró owó yẹn wà lẹ́ẹ̀kọ́ ni. Ààyè àgbàlá máa bá gbà, ipò àgbàlá máa bá gbà, ọ̀rọ̀ àgbàlá gbọ́dọ̀ máa bá lẹ́nu àgbà, ìsí àgbàlá máa bá lára àgbà. Torí náà àtàwọn àtẹ̀yìn àbúrò ní ṣe wá. Wàlẹ́ àfùwù inda rasulillahi makibulu.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.